God bless you, ẹ̀yin èèyàn mi, á dára fún gbogbo wa. Before before gan, mi ì fẹ́ ṣe live yìí, but ara ń ta mí, nǹkan kan ṣe mí, torí kò mo lè sọ pé kò kàn mí rẹpẹtẹ, but síbẹ̀síbẹ̀ àmì àlùfáà ni mí, pásítọ̀ dẹ̀ ni mí, mi ò ṣe oníṣẹ̀ṣe, but ọmọ Yorùbá ni mí. Òye dẹ̀ yé mi, mo dẹ̀ gbọ́ Yorùbá, mo dẹ̀ mọ Yorùbá ń sọ. Ohun tó ń ṣẹlẹ̀ yìí, wàhálà ti ń bọ̀ díẹ̀díẹ̀. Mo sọ nínú live mi kan ní last year, mo ní àwọn mùsùlùmí, kì í ṣe gbogbo mùsùlùmí o, díẹ̀ nínú àwọn mùsùlùmí wọ́n fẹ́ create problem ní Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Ta ni Ọlọ́run? Oníṣẹ̀ṣe ni, àlùfáà dẹ̀ lèmi, bọ̀ arákùnrin mi ní nílẹ̀ Yorùbá, ní ìlú àbínibí wa. Ta ni Ọlọ́run? Gbogbo yẹn sọ pé tó bá kú ní ibi tó wà yẹn pé àwọn míì á dìde. Ìgbàgbọ́ tèmi ni pé ò gbọ́dọ̀ kú. Àwọn kan sọ pé tí ìṣẹ̀lẹ̀ tí kankan bá ṣe ọ́ níbi tó wà yẹn pé àwọn oníṣẹ̀ṣe míì á tún dìde. Irọ́, èmi ò ní, kò yẹ kí wọ́n dúró kí nǹkan ṣe ọ́ kán tún gbígbèsè. Ìgbà tí wọ́n sọ̀kò pa Deborah lọ́jọ́ kìíní àná, ìgbà tó ń sọ̀kúta pa Deborah lọ́jọ́ kìíní àná, kí ni àwọn Kìrìsìtẹ́nì ṣe sí? Kí ni àwọn ilé, kí ni àwọn èèyàn ṣe sí? Wọ́n dá ẹ̀ dáhùn tí what do you call it? Tani Ọlọ́run tó bá pa, tó bá kú, kò sí nǹkan tá a máa ṣe sí. Wọ́n á tún kùn, wọ́n á kú lórí ẹ̀ ní kó má kú gangan ní kókó. Kí ẹni tí máa ṣe Tani Ọlọ́run òun gangan ní kókó, torí ológo ọ̀la ni. Ara ń ta Jamiu Adépọ̀jù, Yusuf Adépọ̀jù, Jamiu Adégúnwà. Èèyàn mélòó ló ti fi ọlọ́pàá gbé yín pẹ̀lú ìwà tí ò dáná tó wà lọ́wọ́ yín? Àkàìmọye ìgbà tẹ́ ẹ ti bú Jésù, àkàìmọye ìgbà tẹ́ ẹ ti sọ̀rọ̀ sí àwọn pastors, àkàìmọye ìgbà tẹ́ ẹ ti sọ̀rọ̀ sí àwọn lọ́balọ́ba wa, àkàìmọye ìgbà tẹ́ ẹ ti bú àwọn èèyàn lóríṣiríṣi, ta ló fọlọ́pàá gbé yín? Ó sì wá jẹ́ ẹ̀sìn mùsùlùmí yìí lọ́pọ̀lọpọ̀ yìí wá gbé bíi pé kẹ́ máa bà tèèyàn jẹ́. Ó sì wá jẹ́ ẹ̀sìn mùsùlùmí lọ́pọ̀lọpọ̀ wá gbé bíi pé káyèèyàn bàjẹ́. Kí ló kọ́ lọ́n pẹ̀lú gbogbo eléyìí? Kí ló kọ́ lọ́n pẹ̀lú gbogbo eléyìí tá à ń ṣe yìí? Ẹni tó wà láyé ni wọ́n ń bú, ẹni tó wà láyé òun ni wọ́n ń bú. Òkú ni wọn kì í sọ̀rọ̀ ẹ̀, kò sẹ́ni tí wọn kì í sọ̀rọ̀ ẹ̀. Báwo lẹni tí ò jalè, ẹni tí ò pààyàn, ẹni tí ò jà, báwo ló ṣe ń sun sẹ́ẹ̀lì ní Nàìjíríà? Ẹni tí ò jalè, ọ̀rọ̀ ìgbà ó gbèrò, ẹni tí ò jalè, kò jà, kò pààyàn, kò bá obìnrin olóbìnrin sùn, pé ó kàn bú èèyàn lásán, ẹ dẹ̀ gbé sí àhámọ́ ọlọ́pàá. Ẹ já ronú wa náà. Ṣé bá a ṣe máa bá lọ nílẹ̀ Yorùbá lélẹ̀ báyìí? Ṣé bá a ṣe máa bá lọ nílẹ̀ Yorùbá sóun lélẹ̀ yìí? Jamiu Adégúnwà, Yusuf Adépọ̀jù, èèyàn mélòó ló ti fi ọlọ́pàá tírẹ́tì yín? Èèyàn mélòó ló ti sọ̀kò pa yín? Èèyàn mélòó ló ti sọ pé òun fẹ́ gbé sí àtìmọ́lé pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ́ tó ń tẹnu yín jáde nígbà tí wọ́n ti ń ṣe kíní yín, tẹ́ ń ṣe akadẹ́mì yín, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń fi ọ̀rọ̀ tí ò da tẹ́ fi ń ba Kìrìsìtẹ́nì jẹ́, tẹ́ fi ń fa ọ̀pọ̀lọpọ̀ sí ẹ̀sìn yín, tẹ́ ń fọ̀rọ̀ tí ó da tẹ́ ń sọ sí àwọn lọ́balọ́ba, àwọn lóyèlóyè, tẹ́ ń fi ohun tí ó da tẹ́ ń ba ẹ̀sìn Kìrìsìtẹ́nì jẹ́, tẹ́ ń fi ń fa ọ̀pọ̀lọpọ̀ sí ọ̀dọ̀ yín. Èmi tẹ̀ sọ wípé ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì, Jamiu, Yusuf Adépọ̀jù, àwọn Kìrìsìtẹ́nì tó ti kó sínú ẹ̀sìn yín, wọn ò ní ìgbàlá ọkàn, wọn ò ní ìrírí Jésù, wọn ò tí mọ Jésù. Àwọn Kìrìsìtẹ́nì tẹ́ ń kó sínú ẹ̀sìn yín, tẹ́ ń ba ẹ̀sìn Kìrìsìtẹ́nì jẹ́ mọ́ wọn lọ́wọ́, tẹ́ ń kó sínú ẹ̀sìn yín, wọn ò ní ìrírí Jésù, wọn ò mọ Ọlọ́run. Wọ́n kàn ń gbọ́rúkọ chọ́ọ̀chì náà fi lọ chọ́ọ̀chì, wọn ò ní ìrí ìgbàlà. Ẹni tó wá jọmọ ìgbàlà, ẹ lè kò sí kan tó lè fi confuse ẹ, torí ìrìn àjò ìyìnrere Kristi àwa máa rí di ni, kò lè yí ẹnikẹ́ni, àdìtú ni.
Ó ní iye àwọn tá a fi ẹ̀mí ṣamọ̀nà, àwọn ní ṣe ọmọ Ọlọ́run. Bọ́ ẹja gbìyànjú kúrò náà. Àwọn ọ̀rọ̀ àṣìṣọ ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ, Jamiu Yusuf Adépọ̀jù, Jamiu Adégúnwà, àwọn àṣìṣọ ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ sí àwọn ẹ̀sìn ẹlẹ́sìn, ta ló fọlọ́pàá gbé yín? Ta ló tẹ́tì yín? Ẹ fọmọlọmọ ńlẹ̀ náà, ẹ fọmọlọmọ ńlẹ̀. Bó ṣe dìde, ohun tẹ́ ẹ ṣe sí ẹ̀sìn tiwọn ló mú kó ń dìde pé ẹni tó lẹ́nu ọ̀rọ̀ náà wà nílẹ̀ Yorùbá. Ẹ̀sìn ìṣẹ̀ṣe ó dà kó dà, ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ̀sìn mùsùlùmí ó dà kó dà, ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì ó dà kó dà, ọwọ́ Ọlọ́run ló wà. Bọ̀ èmi mọ Ọlọ́run tí mò ń sìn. Bíbélì kan sọ pé ó ní àwọn ọmọ Ọlọ́run tí àwa ń sìn oríṣiríṣi, ẹ̀yin mọ Ọlọ́run, ẹ̀yin sọ Ọlọ́run tí ẹ kò mọ̀, àwa sọ Ọlọ́run tí àwa mọ̀. Ẹ̀yin sọ Ọlọ́run tẹ́ ẹ̀ rírí, tẹ́kọ̀ ń jà fún ní gbogbo ìgbà. Ẹni tó wà láyé ni wọ́n ń bú. Ẹni tó wà ti ń sọ̀rọ̀ ẹ̀, ẹni tó wà ti ń sọ̀rọ̀ ẹ̀, kó máa dúpẹ́ pé wọ́n sọ̀rọ̀, kó máa dúpẹ́. Ẹni tó wà ti ń sọ̀rọ̀ ẹ̀, kó máa dúpẹ́ pé wọ́n sọ̀rọ̀ òun. Tani wọn kì í sọ̀rọ̀ ẹ̀? Ẹni ẹ ẹ in fact, ìgbà tí mo wo gbogbo fídíò wọ̀nyẹn, ẹ ti ẹ̀ rí ẹ̀sùn kọ̀ọ̀kan kà. Ẹ kàn sọ pé ohun tí Tani Ọlọ́run ṣe, ohun tí Tani Ọlọ́run ṣe, ẹ kí ló ṣe? Ẹ̀sùn tá a fi kẹta Ọlọ́run, a lọ jẹ́jọ́ níbì kan, àwa tún parí yẹn náà, a lọ jẹ́jọ́ níbì kejì. Kí ló ṣe gangan? Ẹ lè rí yẹn sọ. You cannot say that one, but you are ẹ kàn mú ara nílẹ̀ Yorùbá, ẹ kàn fara nílẹ̀ Yorùbá, for God's sake. Tani Ọlọ́run, àdúrà mi ni pé ẹ ò ní kú síbẹ̀. Tani Ọlọ́run, èmi ò ṣe ṣẹ̀ṣẹ̀, mi ìdílé aláwo rí, mi ìdílé aláàfáà rí, mi ìdílé débẹ̀ lórúkọ Jésù. Bọ̀ ohun tí mo mọ̀ ni pé Tani Ọlọ́run ò ní kú síbẹ̀, torí tó bá kú, kò sí nǹkan tó máa ṣe sí. Kó má kú gangan ní kókó, kí kú má pa ẹ́ ní kókó, torí tó bá kú, kò sí nǹkan tí wàá ṣe sí. Ẹ fọkùnrin ńlẹ̀, ẹ fi ńlẹ̀, ẹjọ́ sáyé tiẹ̀, ẹ má tún fẹ́ lè rúbọ. Ẹ̀yin mùsùlùmí, ẹ má tún fẹ́ lè rúbọ, ẹ fi ńlẹ̀. Ọlọ́run tẹ́ ń sìn, sẹ́jẹ̀ ló ń gbà ni? Ṣé kí máa dàyàn láàmú, ṣé òun ló gbà ni? So please leave this guy. Ẹ jẹ́ kó lu láìfẹ́ náà. Ohun tó ń dùn ló sọ, ẹ̀yin náà jáwọ́. Ṣe bẹ́ẹ̀ náà ṣe tiyín? Ta ló threaten? Ta ló fẹ́ ló pa mú yín? Ṣe bẹ́ẹ̀ náà ṣe tiyín? Gbàdúrà mi ni pé Tani Ọlọ́run ò ní kú síbi tó wà yìí. Ọlọ́run ayọ̀ ẹ́. Bọ́n tó wá dùn mí jù ń bẹ̀ ni pé ẹ̀yin ìṣẹ̀ṣe bo lẹ́wọ́ wà. Mo wo court, mo wo fídíò court yẹn, àwọn mùsùlùmí kún bẹ̀ bámúbámú. Ibo làwọn oníṣẹ̀ṣe wọn wà? Ẹ̀yin oníṣẹ̀ṣe, ibo lẹ wà? Mo wo kọ́, mo dé, ah, oh God, mùsùlùmí kún bẹ̀ bámú. Ẹ̀rí pé wọ́n gbéra wọn níjà. Ẹ wá ń ti ẹni lẹ́ni, ẹ wá ń tì ẹ̀yin ìṣẹ̀ṣe, ẹni oníṣẹ̀ṣe, ẹ wá ń tì, ẹ tì síwájú, ẹ yọ ṣọ́ọ̀kì kúrò lẹ́sẹ̀ rẹ̀, ẹ wá ẹ dá sí fírì. Yorùbá má rẹ̀ burú gan o, Yorùbá burú gan o, Yorùbá burú gan o. Ẹ̀yin oníṣẹ̀ṣe wọn wá dà báyìí, ẹ ṣe gbèjà ara yín náà. Bí mùsùlùmí ṣe kúnnu kóòtù yẹn, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin náà ṣe kúnnu kóòtù, ẹ ṣe kún kóòtù yẹn kọ́ pé ẹ̀yin náà ẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe. Ó dà pé ẹ̀yin oníṣẹ̀ṣe gan, ẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe, ọpọlọ yín ti yí sẹ́yìn. Why do you leave this guy suffering there? Ṣó yẹ kí Tani Ọlọ́run gan sùn cell ni? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ tó fi gbé sí cell? Báwo ni wọ́n ṣe máa ń fìyà ń jẹ láìṣẹ̀ nílẹ̀ ilẹ̀ bàbá wa yìí? Báwo ni wọ́n ṣe ń fìyà ń jẹ láìṣẹ̀? Ah, Nigeria for that matter, Nigeria for that matter. So please, ẹ jẹ́ ká gbọ́n. Tani Ọlọ́run, Ọlọ́run á yọ ẹ́, Ọlọ́run á yọ ẹ́. Mi ò sọ oníṣẹ̀ṣe, ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ dùn mí gan láwùjọ láhàámọ́ mùsùlùmí, torí mọ̀ pé wọ́n ti ń wá àti mú tẹ́lẹ̀, mo ti mọ̀ pé wọ́n wá àti mú tẹ́lẹ̀. Ọlọ́run ò tí fún wọn ṣe bọ̀. Ọlọ́run tó wá fún ohun tó wá mú kó rí ẹ̀mú báyìí, Ọlọ́run yẹn á tú ẹ sílẹ̀, á gbà ọ́ ńlẹ̀ lọ́wọ́ wọn lórúkọ Jésù, á gbà ọ́ ńlẹ̀ lórúkọ Jésù. Ta ni Ọlọ́run? Ọlọ́run á gbà ọ́ ńlẹ̀ lórúkọ Jésù. God bless you, God bless you.